Ọ̀kadà yìí tí ò kick báyìí. Ok, guy kan ló ń bọ̀ yẹn tó lè bá mi.
Ọmọ gbogbo ẹ̀ náà dá ní street náà, kí ló wà?
Hello, chairman.
Èèyàn mi, kí ló wà?
Jọba mi ti bike síwájú, mi mọ nǹkan tó ń ṣe, kò kick látàárọ̀.
Ẹ gbà mí kẹ́ ẹ tó ṣé bó ṣe rí mi, mo jọ mẹ́kò lójú ẹ.
Kọ́kọ́ bá mi tì í
Ṣé o mọ age mi ni kémi bẹ́ẹ̀ ti bike? Ìwọ ọ̀ràn rádaràda wo ni wá? Ṣé o mọ age mi ni? Ṣé torí pé o kó sí táì?
Ní sùúrù, kí ló ń ṣe? Ní sùúrù.
Ẹ gbà mí náà.
Kó bá mi ti ọ̀kadà ń sìn ló fa aṣọ mọ èjì ṣé.
So mo kó sànkàrà orí mi tí mo jẹ́
Ọ̀gbẹ́ni, bá mi ti kíní, kó bá mi ti kíní.
Wá, ṣó o mọ age mi ni?
Ṣó mí ni ẹni?
Ṣó o mọ age mi ni?
Kí ni age ẹ?
Kémi bẹ́ẹ̀ ti ọ̀kadà, ṣó o mọ?
Kí ni age ẹ?
Ẹ gbà mí, ṣó o mọ Kí n bẹ́ẹ̀ ti ọ̀kadà?
Kí ni age ẹ?
Kémi ti ọ̀kadà?
Ó fọ́
Èmi lákìtẹ́ ládùúgbò mi, kí n bẹ́ẹ̀ ti ọ̀kadà?
Ṣó mí ni ẹni? Kí ni age ẹ?
Láyé láyé ẹ tó fi kú má bá mi sọ mọ́.
Mo ní kí ni age ẹ?
Ṣó o mọ age mi ni? Ṣó o mọ age mi ni? Kí n bẹ́ẹ̀ ti ọ̀kadà? Nonsense. Ọ̀kadà kọ́ mọ̀rúwá.